Ojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ kú dédé wòye o, ẹ̀yin mọ̀lẹ́bí mi nílé lóko lẹ́yìn odi ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Mo kí yín, ẹ kú dédé àsìkò tí kálukú wà níbi tó wà lọ́hùn. Ọlọ́run Elédùmarè á pín wa lérè. Ẹ má bínú. Ọ̀rọ̀ kan wà tí mo ti máa ń sọ fún wa tó máa ń dàbí ẹni pé kò come to pass. Mo máa ń sọ pé gbogbo ohun tó bá ní ìbẹ̀rẹ̀, ó ní láti ní òpin. Mo sọ ìtàn ọba Nebukadnessari ńjọ́sí tó di ẹranko tó wọ́wọ́ gbó lọ. Ọba tó jèrè àjẹjù tó jẹ́ pé tọwọ́ tẹsẹ̀ ní fi ń rákòrò. Mo tún wá sọ fún yín pé ńgbà alágbára bá ṣèkà àtẹ̀kẹ́ tó wà ní irọ́ afẹ́fẹ́ ìwà àtìmọ́lé ọba tí mẹ́rin tí ò tí ì jẹ, irọ́ pátápátá ni. Bí bọ́ọ̀lù ọ̀bá tí ì bẹ́, afẹ́fẹ́ ń bẹ látìmọ́lé. Erin lákàtàbú wà lọ́gbà ẹranko, kò sí nǹkan kan tó lè ṣe. So ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. Mo ní gbogbo nǹkan ló lásìkò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin èèyàn lẹ ti bi mí léèrè wípé àà, ṣé lóòótọ́ ni alálẹ̀ wà? Ṣé mi ò wá sọ fún yín pálálẹ̀ ọ̀wà ni nígbà tí mo mọ̀ pé wọ́n ń bẹ? Ìbéèrè tí àwọn èèyàn yẹn máa ń béèrè, ìbéèrè pé kò sí nǹkan kan tí ń jẹ́ bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mo máa ń sọ fún yín wípé ṣe rí ẹ̀ẹ̀kan lọmọkùnrin kú, béèyàn bá kú lẹ́ẹ̀kan náà, àwọn tí ò dédé sí ìkìtẹ́ kan gbọ́ pé ó kú yẹn, Ọlọ́run máa ń fi kú bo ẹlòmíín láṣìírí. Ẹni tí èèyàn tiẹ̀ bá rìn lọ tó ya wèrè tí wọ́n lé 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 fún àìmọye ọdún kan tó rí mú ni ó mọ̀ wípé kí Ọlọ́run fi kú rọ̀yàn lọ́rùn ńgbà míì kì í ṣe nǹkan kékeré. Ẹni tí mọ̀lẹ́bí ẹ̀ kan bá ti jájà tó ti rìn lọ tán wá ọdún kan ọdún méjì tán rí, tó ti ya wèrè, tó ti tẹ́, tó ti rìn hòhò káàkiri, irú àwọn èèyàn yẹn nìkan, irú àwọn èèyàn yẹn nìkan ló lè mọ iyì tí wọ́n ń pè ní àlàáfíà. Mo ń sọ fún yín wípé àwọn alálẹ̀ ò gọ̀. Mo ń pariwo fún yín pé àwọn alálẹ̀ ò gọ̀. Wọ́n dẹ̀ nǹkan bá fẹ́ kó ṣẹlẹ̀ ni. Tí wọ́n bá rí wípé ọ̀rọ̀ èèyàn ò tí ì kún ojú òṣùwọ̀n, wọ́n á tún bá sí ọjọ́, wọ́n á bá sún ọjọ́ ìyá rẹ̀ síwájú sí i. Bẹ́ẹ̀ ni òun ni ti Mr. Abdulrasheed Adéwálé Telu Olúwo, ẹ jẹ́ n pè lólúwo for the first time, for the last time. Bí igi bá pẹ́ lóko, wọ́n á máa hulú. Bí àgbàdo bá pẹ́ lébè, wọ́n á máa di kókó. Tí èsúrú bá lọ́ra lébè lébè, yóò di gùdùgùdù. Tẹ́dùn bá hunrun gbọ̀n, ìdọ̀bọ ni. Mo ń fi gbogbo ògbà sọ fún àwọn èèyàn pé à, kíní yìí ò rí báyìí, kíní yìí ò rí báyìí, ẹ farabalẹ̀. Àwọn alálẹ̀ ń dẹ́lẹ́kẹ̀ ni wọ́n fẹ́ kó bá wọn fẹ́ ṣẹ́rí kéèyàn kan kú lẹ́ẹ̀kan náà. A kì í mọ àṣírí tọ́lọ́run fi bo èèyàn.
Àfi ẹni tó lọ ń bá ya lásọ gbalagbala bó ti ya ti Ràṣídì àti tìran rẹ̀. Ó ya aṣọ Ràṣídì, ó tún ya ìran tí aṣọ ìran tí Ràṣídì ti jáde. Mi lérò wípé ìdílé Ràṣídì Elétekéte yóò tún jọba nílùú Ìwó mọ́ láyé, torí dá mi lójú pé gbogbo àwọn ọmọ ọba wọ́n fi gégùn, wọ́n á padà gégùn lé Ràṣídì lórí ni. Tá a bá sọ ńgbà yẹn tẹ ẹ kàn ń rò bí ẹni pé bígbà tí èèyàn máa tó ń sọ pé àsìkò tí ì tó ní níbi tí àwọn oníṣẹ̀ṣe pọ̀ dé ní Ìwó. Ọmọdé búrò kò bójú wẹ̀yìn, olúwéré náà yéé pani lóòjọ́. Òòjọ́ kọ́ ni olúwéré pani. Tọmọdé bá bú ìrókò, tó bá bójú wẹ̀yìn, olúwéré tó bú yẹn kò ní í pa lóòjọ́. Kì í ṣe jọ́ tó bá bú olúwéré náà lolúwéré máa pa. So tí ọba wa rí bẹ́ẹ̀, tó jẹ́ pé kì í ṣe ọjọ́ yẹn, ó túmọ̀ sí wípé wọ́n ń sún ọjọ́ ìyá rẹ̀ síwájú di àsìkò tiẹ̀ gangan. Ó dá mi lójú pé gbogbo ẹni tó bá rí ní tí ó padà ṣẹlẹ̀ sí Olúwo kò ní sán irú aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ mọ́ láyé. Nígbà kan, èmi náà wà nínú àwọn èèyàn tó ń bú àwọn afọbajẹ. Mo bú wọn gan ni o. Sẹ́mọ̀ èmi tiẹ̀ ní direct link sọ́pọ̀lọpọ̀ wọn tó máa ń pè mí, tí mo máa ń bá wọn sọ̀rọ̀. Èébú oríṣiríṣi, èébú oríṣiríṣi tí máa ń bú wọn. Inú mi dùn pé ẹ máa gbọ́ nù táwọn náà sọ yìí pé oríṣi pé wọ́n ti fẹ́ sọ ìlú àwọn di àwọn ò tiẹ̀ mọ nǹkan táwọn lè pẹ̀lú àwọn mọ́ níbi tí gbogbo níbi tí wọ́n sọ dá, níbi tí wọ́n bá ọ̀rọ̀ ìlú yẹn dé lórí ayélujára. For the first time tí ẹ̀yin náà ẹ rí i pé ní last time, àwọn ọmọ ọba Ìwó, ẹ̀ ní sórí burúkú, Ọlọ́run ní bayọ̀ yìí jẹ́. Ẹ̀yin ọba àbàwò, ẹ̀yin ọmọ ọba Ìwó, Ọlọ́run, ẹ̀yin prince tẹ wà ní Ìwó tí ìdílé yín ń jọba, Ọlọ́run ní baṣẹ́ àti ṣe yín jẹ́. Ẹ at least gbogbo ayé mọ̀ pé ẹ ní sùúrù tó. Gbogbo ayé ló mọ̀ pé kì í ṣe wípé ẹ lè act, ẹ kì í ṣáájá inú ìwé tí ò lè bùyàn jẹ́. Ṣùgbọ́n kó mọ́ bàjẹ́, kó mọ́ bàjẹ́, kó mọ́ bàjẹ́ ńlẹ̀ rò débì, kàkà kó sàn fún ìyá àjẹ́, tó ń fọmọ rẹ̀ bí obìnrin ni ẹyẹ tó ń lé gèlú ẹyẹ, ẹyẹ ń yí lẹyẹ. Ẹ̀yin èèyàn, fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti rí ẹ, mo fẹ́ gba kínní lò fún bí ìṣẹ́jú mélòó kan kẹ́ ẹ lè gbọ́ ntí gbogbo yín lẹ gbọ́ nǹkan tí àwọn ọmọ bá sọ ńgbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ bàbá wa Ọọ̀ni, tí wọ́n lọ pledge loyalty wọn pé ọmọ Ọọ̀ni làwọn ń tà wọ́n o. Àwọn ọmọ bíi tí Ràṣídì Elétekéte ti rí ìtàn orí burúkú tí ń pa o. Gbogbo yín náà lè rí, kódà ó wà nínú fídíò mi kan. Now, mo wá fẹ́ kẹ́ ẹ tún farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ díẹ̀ lẹ́nu àwọn ọmọ ọba tí ń bẹ ní Ìwó, kẹ́ ẹ lè mọ̀ wípé gbogbo nǹkan ló ní àsìkò tiẹ̀. Àsìkò eré ọ̀tọ̀, àsìkò ìjà ọ̀tọ̀, àsìkò eré, àsìkò ẹkún ọ̀tọ̀, àsìkò ẹ̀rín ọ̀tọ̀. Gbogbo nǹkan ló lásìkò tiẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ bá wa farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ díẹ̀. Mo fẹ́ yọ díẹ̀ lò nínú ọ̀rọ̀ tí àwọn ọmọ Ìwó sọ látòrí ọ̀dọ̀ brọ́dà mi kan. Mo fẹ́ yọ kẹ́ ẹ lè mọ̀ wípé àwọn ń ronú ju bí táwa ń ronú dé lọ. Ṣùgbọ́n gbogbo mo kò mọ̀ ń lápẹ̀rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú ọmọnìyàn. Ẹ dákun, ẹ bá mi gbọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi gbọ́.
Tí mo fẹ́ máa sọ, wọ́n kọ́ fún mi ni.
Wọ́n ní táwọn fẹ́ máa sọ, wọ́n kọ́ fáwọn ni.
Tó wà ní ìjókòó yìí ni wọ́n sì fara wọ́n fọwọ́ sí ìwé náà
Ẹni tó represent àwọn ọmọ olórí ọba nìyẹn.
Fún gbogbo ayé. Gbogbo mọ́gàjí 41 ló sì fọwọ́ sí
Gbogbo mọ́gàjí. 41, 41 mọ́gàjí.
Pé kí n kà á fún gbogbo aráyé. Wọ́n pe àkọlé rẹ̀ ní kíkọ̀ fún ọba Abdulrasheed Adéwálé Àkànbí, àìsojú wa bó ti tọ́.
Àti bó ti yẹ lórí àpèrè baba ńlá wa àti àwọn àfaradà tí a ti ní kó tó di wípé ó di kíkọ̀.
Ṣé ń gbọ́? Àfaradà.
Kí sì ni àwọn àfaradà tí a ti ní yìí? Wọ́n kọ sínú ìwé yìí pé gẹ́rẹ́ tí ọba Abdulrasheed Adéwálé Àkànbí gorí àpèrè tó pé ogúnjọ́ àti ẹyọ kan, tí àwọn olóyìnbó ń pè ní 21 days, láti bẹ̀rẹ̀ sí ní rí àwọn nǹkan tí ò ṣẹlẹ̀ rí nílẹ̀ Ìwó.
Ṣé ń gbọ́?
Ní ìpèbí, ọba yòówù tó bá rí kó jẹ, ó gbọ́dọ̀ lo 101, 100 ọjọ́ àtẹyọ kan ní ìpèbí.
Ìpèbí, 101 days.
Ìpèbí yìí ni a ti ń kọ́ ọba ìṣe, ìwà, ọ̀rọ̀, ìrìnsí àti ìbálò lórí ààyè tí ó ń lọ. Ìdí nìyẹn tó fi máa ń gbà wọ́n lásìkò kí ó tó di wípé wọ́n sọ pé kó jáde ní ìpèbí. Wọ́n rí dájú wípé àwọn ti kọ́ ní àwọn nǹkan wọ̀nyí tó ti mọ̀ lámọ̀dájú kó tó di kó jáde. Ṣùgbọ́n bí ọba Abdulrasheed Adéwálé Àkànbí ṣe lo ogúnjọ́ àtijọ́ kan nípèbí ló jáde ńbẹ̀.
Ogójì àtijọ́ kan, 21 days nínú 101 days.
Láì sí ìmọ̀ gbogbo ìdílé tí ń jọba nílẹ̀ Ìwó lórí rẹ̀.
Láìsí ìmọ̀ sí ẹnì kankan.
Èyí mú kí ẹni tí ó jẹ́ olórí fún gbogbo ọmọ ọba nílẹ̀ Ìwó nígbà náà gbé ikọ̀ dìde láti lọ bá ọba Abdulrasheed Adéwálé Àkànbí sọ̀rọ̀ lórí rẹ̀. Èmi wà pẹ̀lú àwọn ikọ̀ tí wọ́n jọ dìde lọ bá níjọ́ náà. Ọmọ ọba Musbau Abanikanda, wọ́n wà pẹ̀lú wa níjọ́ náà. Ọmọ ọba Tajudeen Adédòkun, wọ́n wà pẹ̀lú wa níjọ́ náà. Ikọ̀ ẹlẹ́nu mẹ́fà ni, kò dá mi lójú pé mo rántí àwọn yòókù mọ́. Ṣùgbọ́n níjọ́ náà, gbogbo akitiyan wa láti jẹ́ kí ọba Abdulrasheed Adéwálé Àkànbí ó gbà wípé wọn kì í ṣe bẹ́ẹ̀, pàbó ló já sí.
Ó já sí pàbó.
Ìgbà tá a padà délé fún àwọn bàbá lábọ̀, bàbá wa ní ẹ mọ́ gbìjà èèwọ̀, èèwọ̀ ni mọ́ gbìjà ara rẹ̀.
Ìwọ ní gbìjà rẹ̀.
fún ara rẹ̀. Wọ́n gbà pé kò sẹ́ni tí ò ní kẹ́kọ̀ọ́ yẹn dójú àmì ní ìpèbí tí kò ní máa ṣi ààyè yẹn lò. Gbogbo ìgbìyànjú gbogbo ọmọ ọba, ọ̀dọ́ àtàgbà nígbà náà láti má jẹ́ kó rí bẹ́ẹ̀, pàbó ló já sí. Ìdí àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, a gbọ́ wípé ọba Abdulrasheed Adéwálé Àkànbí ó fẹ́ wú ibì kan tí à ń pè ní Létà. Ilétà yìí níbi tí wọ́n ń sin àwọn bàbá bàbá tó ti jẹ nílẹ̀ Ìwó sí. Nígbà tá a gbọ́ pé ó fẹ́ wú bẹ́ẹ̀, àwọn bàbá bàbá tún gbé ikọ̀ dìde pé à bẹ́ẹ̀kù ọba ròde ẹwà, ó yẹ kó wo ẹgbẹ́ ẹ̀ lórí sáà. Ó yẹ kó wo àwọn ìlú yòókù tí wọ́n ti ń jọba. Kò sẹ́ni tí máa ń wú sàárè àwọn bàbá bàbá tó ti lọ, àwọn ọba tó ti lọ.
Àwọn baba ńlá bàbá rẹ̀.
Tẹ́ ẹ bá dé Ọ̀fà níbẹ̀ yẹn, yàrá kọ̀ọ̀kan ni wọ́n fi ọba kọ̀ọ̀kan sí, tí wọ́n sì fi fọ́tò wọn sí ara ilẹ̀kùn rẹ̀, wọ́n sì tún kọ orúkọ wọn sí. Ṣùgbọ́n gbogbo akitiyan láti má jẹ́ kó rí bẹ́ẹ̀, ọba Abdulrasheed Adéwálé Àkànbí kọ̀ jálẹ̀.
Mo lọ sí Ṣakí bẹ́ẹ̀ lórí.
Ó wú gbogbo sàárè yẹn. Kódà ẹ̀rí ń bẹ wípé ọmọlanke ni wọ́n fi ń kó eegun òkú àwọn bàbá tí wọ́n ń lọ rèé dà sí ibì kan.
Olúwa o, Olúwa o, Olúwa o.
A padà gbọ́ wípé nítorí wípé Kò sí àwọn bàbá wa tó wà ńbẹ̀ nígbà tí wọ́n ń wú nígbà yẹn. Àwọn ọ̀dọ́ tó wà ńbẹ̀ sọ wípé ibi tí wọ́n da eegun yẹn sí ni wọ́n padà fi ẹ̀wọ̀n yípo rẹ̀ tí wọ́n ń kó ẹṣin sí nìsín.
La ilaha illallah.
Tí èyí jẹ́ ìbànújẹ́ ńlá fún àwọn ọmọ ọba àti àwọn mọ́gàjí lápapọ̀. À ń fàsìkò yìí pè fún ìdánimọ̀ àwọn bàbá bàbá tó ti lọ yẹn, kí ọba Abdulrasheed Adéwálé Àkànbí tètè lọ ṣe àtúnṣe rẹ̀, kí á dá sàárè bàbá oníkálukú mọ̀. Bí bẹ́ẹ̀ kọ́, bá a ti sìnkú òní lásìkò ọ̀la.
Lásìkò ọ̀la, bẹ́ẹ̀ ni.
Ìyí tí àwọn tí ó ti lọ tí a bá fi dá sàárè wọn mọ̀, gbogbo ẹni tó bá ṣe bẹ́ẹ̀ tí ó jẹ́ ká dá sàárè wọn mọ̀, bí Ọlọ́run bá jẹ́ ọba òdodo gẹ́gẹ́ bá a ti mọ̀ sọ́ba òdodo tí kì í sọba alábòsí, wọn ò ní dá sàárè òun náà mọ̀.
Òun náà ò lè lọ́rọ́ rí tẹ́lẹ̀. Gbogbo ayé ṣàṣẹ.
Ọmọ ọba.
Àwọn tí wọ́n bàbá wọn wà náà tó kú ni wọ́n lẹ́gbọ́n tó ń ṣe àṣẹ yẹn o.
Ọmọ ọba.
Náà bàbá tán lọ wú egungun wọn jáde. Kórí èèyàn ó burú to that extent.
Gẹ́rẹ́ tí ìyẹn lọ tán, ọba Abdulrasheed Adéwálé Àkànbí bẹ̀rẹ̀ sí ní pariwo wípé Odùduwà ànábì kan ni, ó yẹ kí wọ́n máa ṣe sálàláwò àlè wàsálà fún tí wọ́n bá dárúkọ rẹ̀, kí gbogbo ayé ó sì máa gbóṣùbà fún gẹ́gẹ́ bí wọ́n ṣe ń gbé fún ànábì Muhammad.
Ẹ̀rù tó gbàgbọ́ nínú ẹ̀sìn mùsùlùmí tó ń ṣe ni.
Aṣọ ìbílẹ̀ ló yẹ kí wọ́n fi máa rán ìjáàbù. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ àwọn mùsùlùmí ilẹ̀ Ìwó, wọ́n tètè yọ sí ọba Abdulrasheed Adéwálé Àkànbí ní ọ̀nà tí ó yé wọn láti yọ sí. Wọ́n fara wọn hàn tó bẹ́ẹ̀ gẹ́ tó fi gbà wípé kò yẹ kóun ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn.
Ẹ rò pé fẹ́ẹ̀ Islam
Ọba Adéwálé Àkànbí bá débi wípé gbogbo oríta tó wà ní ilẹ̀ Ìwó nígbà náà ni òun ó mọ èrè sí, tí wọ́n sì gbìyànjú díẹ̀ kó tó di pé àwọn mùsùlùmí ilẹ̀ Ìwó dá wọn lọ́wọ́ kọ́.
Owó mèrè. Ṣẹ̀gbọ́, ṣẹ̀gbọ́.
Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ ṣe yìí náà, ọmọ ọba tún gbé ikọ̀ dìde láti lọ ṣàtúnṣe wọn, ṣùgbọ́n nítorí wípé àìkẹ́kọ̀ọ́ dójú àmì ní ìpèbí kò jẹ́ kí wọ́n ní etí ìgbọ́ sí àwọn ọba àti àwọn mọ́gàjì tó lọ bá wọn.
Nípè bí. Ntẹ́mi fi ìpè lọ́ba Kì í sọba.
Gẹ́rẹ́ tí wọ́n kú òun bẹ̀ tán ni wọ́n fẹ́ mú àwọn oyè kan tí a kì í jẹ ní ilẹ̀ Ìwó wọlé sí ilẹ̀ Ìwó bíi sòókò.
Ìfẹ́ mo ti gbọ́ pé wọ́n ń jẹ sòókò.
Èyí jẹ́ tuntun ní etí àwọn bàbá wa wípé a kì í jẹ sòókò ní ilẹ̀ Ìwó. Ó mú kí wọ́n gbé ikọ̀ dìde ránṣẹ́ sí ọba Abdulrasheed Adéwálé Àkànbí. Ṣùgbọ́n níjọ́ náà, àwọn tí wọ́n lọ, ẹni orí yọ ó dilé ni o, torí èmi náà wà nínú àwọn tó lọ níjọ́ náà. Alhaji Ismail Alade aka Ecomangi wà nínú àwọn tí wọ́n lọ níjọ́ náà. Ẹ́ wọ́n ní àpọ̀ tá a lọ níjọ́ náà, ẹni orí yọ ó dilé ni. Ọba Abdulrasheed Adéwálé Àkànbí fà á kékọ́rí pé dandan ni kí àwọn joyè náà. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ọba náà fà á kékọ́rí pé oyè náà ò ní jẹ́ jíjẹ. Èyí mú ìtàkóró gan díẹ̀ lọ́wọ́ tí ó fi di wípé ọlọ́pàá dá sí i. Kó tó di wípé ó di ọjọ́ oyè yẹn, ọba Abdulrasheed Adéwálé Àkànbí ń láti sọ pé kí ọlọ́pàá wá gbé bàbá wa Babátúndé Arówólò tó jẹ́ olórí ọmọ ọba nígbà yẹn, kí Ọlọ́run bá ní ṣe. Ṣùgbọ́n pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn mọ́gàjí àti àwọn ọmọ ọba ilẹ̀ Ìwó, gbogbo ọmọ ọba tí ń bẹ nílẹ̀ Ìwó àtàwọn mọ́gàjí ni wọ́n dà lọ sí police station níjọ́ náà.
Kan kúkú ti gbogbo yín mọ́lé.
Ṣùgbọ́n nígbà tó ọlọ́pàá wá rí wípé à báwo la ṣe ti gbogbo àwọn eléyìí mọ́lé, Ó ń láti bá wa sọ̀rọ̀ pé ká lọ tò ní tòbí nùdí.
Gbogbo ìlú.
A padà sílé, ṣùgbọ́n.
Ṣùgbọ́n gbogbo ìtónítùbínùbí wa, pàbó ló tún já sí
Olúwa.
títí tí wọ́n fi fi oyè Sòókò náà jẹ. Ọjọ́ burúkú èṣù pinnu mi lọ́jọ́ Sòókò yẹn. Àwọn ọmọ bá fà kékọ́rí, Olúwo náà gbà, ó di tọlọ́pàá. Wọ́n gbé àwọn ọmọ ọba, a rí ẹni tí wọ́n tì mọ́lé nínú wọn tó lọ́jọ́ 3, àárẹ̀ tó lọ́jọ́ 4. Èmi kékeré náà ló bí ijọ́ 3 láti mọ́lé ọlọ́pàá nígbà náà lóṣogbo.
Olúwa.
Àdúpẹ́. Lẹ́yìn rẹ̀ ó di kóòtù. Àwọn kan padà, wọ́n bẹ̀bẹ̀, wọ́n dá wọn dúró, ṣùgbọ́n nú ẹni tí ó bẹ̀bẹ̀ tẹ̀mí rẹ̀ dá láre pé ìjà yẹn kì í ṣèjẹ̀bi lèmi wà kílé ẹjọ́ tó tú ẹjọ́ náà ká. Síbẹ̀síbẹ̀, a gbà wípé àìkẹ́kọ̀ọ́ tó ní pèbí ló ń ṣe wọ́n bẹ́ẹ̀. Àwọn bàbá tó fohùn wóhun, wọ́n fọ̀rọ̀ wọ́rọ̀, wọ́n ní ìyẹn ò tí ì tó ohun tó lè ba ìbí jẹ́ pé ká tún máa ṣe pọ̀ pẹ̀lú ọba Abdulrasheed Adéwálé Àkànbí.
Àwọn àgbàlagbà máa ń ní sùúrù.
Lẹ́yìn rẹ̀ ló di wípé ọ̀rọ̀ Fúlàní jẹyọ. Ọ̀rọ̀ Fúlàní yìí ó wá káàkiri àgbáyé débi wípé kò sórúkọ tí wọn ò pè wó tán. Wọ́n pè wá lọ́mọ àlè, wọ́n ní sọmọ ọba òsì ń wo ni, wọ́n ní sáfọbàjẹ́ òsì ń wo ni, ṣé èèyàn ti tán wo ni sọ. Ẹni ó bá lọ wo orí ìtàkùn ayélujára nígbà náà yóò mọ̀ wípé kò sí orúkọ kan tí wọ́n pè wó tó dáa nígbà náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Èyí ló mú aṣojú wa nílé ìgbìmọ̀ asòfin àgbà, Sẹ́nitọ́ Orí Olówó, pé ìpàdé ẹlẹ́nu 7 nígbà náà. Nínú ìpàdé ẹlẹ́nu 7 yìí, bàbá wa olóyè Mọdérí ń bẹ nínú ẹ̀, bàbá wa olóyè Mọjírí ń bẹ nínú ẹ̀, bàbá wa Mọlúbìnrin Tilẹ̀ wo ń bẹ nínú ìpàdé yẹn.
Bàbá tó lù jọ sí.
Ọmọ Mágàjí Malójú ó wà níbẹ̀, èmi kékeré wà níbẹ̀, Dr. High Prince Lẹ́kan Lámúyẹ wà níjókòó yẹn. Mi ìrántí mọ́ ẹni tó tún wà níbẹ̀ lọ́jọ́ ti ṣe díẹ̀. Wọ́n ń láti pè wá pé ká lọ bá bàbá wa sọ̀rọ̀, nítorí wípé ọmọ náà la máa ń rán sí bàbá ẹ̀, pé ọ̀rọ̀ Fúlàní tí wọ́n ń mẹ́nu lé yìí, ọ̀rọ̀ yẹn ti ń tàbùkù bá wa nílẹ̀ Yorùbá. Àwa gbé gba ọ̀nà ọ̀tọ̀ nígbà tá a kúrò lọ́dọ̀ Sẹ́nitọ́ Orí Olówó tán wípé ẹ jẹ́ ká kọ sínú ìwé kó jẹ́ pé a fi lé bàbá wa Olúwo lọ́wọ́, àwa náà a lè máa kà á. Á pé bàbá wa Olúwo nínú àdámọ́ wọn ní pé ẹni tó bá rí kó pè wọ́n, wọ́n á fẹ́ mọ tó fẹ́ bá wọn sọ. Kí lẹ fẹ́ bá mi sọ tẹ́ fi fẹ́ rí mi? A ní ẹ má sọ fún wọn torí wípé wọ́n lè má fún wa láàyè àti, ṣùgbọ́n àwọn bàbá wa ní ẹ jẹ́ ká sọ. Ọ̀rọ̀ àwọn Fúlàní ni wọ́n pè wá sákèsí lórí rẹ̀. Wọ́n ní ká máa bọ̀. Ìgbà tá a dọ́dọ̀ wọn, wọ́n ní àwọn ti múra, àwọn ti ń travel. Wọ́n kàn gba ìwé wọn wò, wọ́n ní kò sọ̀rọ̀ ń bẹ́ẹ̀. Ọ̀rọ̀ Fúlàní, tí Fúlàní bá pọ̀, tí wọ́n bá ń lọ bí 1 million níwò, àwa ni a máa fi gómìnà lẹ̀, á ti ní òǹkà tó pọ̀ níye ju ti gbogbo ìlú yòókù lọ.
Ẹgbẹ́ bí wèrè ṣe ronú.
Ṣé tá a bá fẹ́ pọ̀ ló ń kà níye, àwọn Fúlàní tí wọ́n ní wọ́n dáná bí kan tán ní kí wọ́n máa lọ làwọn wà máa gbà.
Ẹgbọ́n ronú wèrè.
Tí wọ́n bá tiẹ̀ wá jẹ́ ẹgbẹ̀lẹ́gbẹ̀ ẹyọ kan tẹ́ ń sọ yìí, tí àwa ò ju bí 180,000 lọ, tí wọ́n bá ní kí wọ́n mú yàn wá, ṣé kìí ṣàwọn ẹgbẹ̀lẹ́gbẹ̀ náà ni? Kò ní tọ́mọ̀ òwò náà.
Àárín wọn náà ni wọ́n ti máa mú gómìnà.
Jẹ́ gómìnà lé wa lórí. Ṣùgbọ́n gbogbo akitiyan wa láti jẹ́ kí wọ́n mẹ́nu kúrò ńbẹ̀ àti láti jẹ́ kí wọ́n gbé gbọ̀nà tó tọ́ àti bó ti yẹ nígbà náà, pàbó ló tún já sí. Àwọn ò mọ̀ pé nídìí pàtàkì tí wọ́n fi ń ṣe nígbà náà.
Lẹ́yìn ọ̀rẹyìn la padà wá rí ìdí tí wọ́n fi ń ṣe é. Ọlọ́run ó jẹ́ kí gbogbo àwọn òkú wa kó wọ àlìjánà Fìrìdáùsì. Ọmọọba. Lẹ́yìn èyí ni a bá gbọ́ pé Ọba Abdulrasheed Adéwálé Àkànbí àti ìkan nínú àwọn ọba agbègbè wọ́n wọ ìyá àjà níwájú
AIG.
AIG.
Ọ̀rọ̀ burúkú.
Lọ́ṣogbo. Ah, irú kí leléyìí àgbọ́rí, ṣùgbọ́n bàbá wa sọ yí pé kò sí ní tó jẹ mọ́ bẹ́ẹ̀. Agbowó sọ wípé ẹ̀ẹ́kẹ́ ẹ̀ ń ya níbi tí wọ́n ti ń da ẹ̀ṣẹ́ bo òun. Agbọ́n ń sẹ́,
Ọlọ́pàá sẹ́.
Oyin ń sẹ́, ojú olóko àtẹnu ẹ̀ ló sì wú kùlùbùkùlùbù yìí. Ṣùgbọ́n èyí ló mú kí àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀ṣun dá sọ̀rọ̀ náà nígbà náà, tí wọ́n ní kí Ọba Abdulrasheed Adéwálé Àkànbí lọ gbélé fún àsìkò péréte, bóyá oṣù 6. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ AIG ìgbà náà wípé òótọ́ tí ó túlù wọn ò bá wa sọ, irọ́ tó kòlùjọ ni wọ́n bá wa pa.
Ọmọọba.
Èyí ló wá mú àwọn ọmọ ọba àti ìgbìmọ̀ mọ́gàjì gbà láti ṣàtúnṣe lórí ọ̀rọ̀ yìí. A tọ̀ gbogbo ọba agbègbè lọ, wọ́n sì jẹ́wọ́ fún wa wípé àwọn ò ṣe fàǹfà pẹ̀lú àpèrè Olúwo. Àwọn gbà wípé àpèrè Olúwo ni bàbá tó bí gbogbo àpèrè tí ń bẹ ní ilẹ̀ Ìwó, ọmọ kì í sì tàpá sí bàbá rẹ̀. Wọ́n ní ṣùgbọ́n ẹni tó ru ẹ̀kú eégún bàbá wa yìí, ó rorò lárojù. Ẹni tó jókòó lórí àpèrè bàbá wa kò ní ìwà téèyàn fi máa kó èèyàn jọ. Ní tí wọ́n sọ ni mò ń gbẹnu wọn sọ o. Bẹ́ẹ̀ bá fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò, wọ́n ó tuntun sọ o. Àwa gbà wípé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àwọn mọ́gàjí àtàwọn ọmọ ọba, àjọṣepọ̀ tó dán mọ́rán yóò wà. Èyí mú kí bàbá wa Lateef Adégbóyèga Abímbọ́lá kó àwọn ikọ̀ kan sòdí, wọ́n sì ń ṣe ìpàdé pẹ̀lú àwọn ọba agbègbè, tí ìpàdé tí wọ́n ṣe pẹ̀lú wọn kí ọ̀rọ̀ náà tó wá sí ibi ẹ̀rọ kò dín ní ìpàdé 10. Kí Ọlọ́run bá ní san bàbá náà lẹ́san rẹ̀. Àwọn ni wọ́n lówó wọn tí wọ́n fi ń fìnáǹsì gbómi gbé àwọn nǹkan kéékèèké tá à ń lò ń bẹ̀ kalẹ̀. Kọ́lọ́run jẹ́ kọ́wọ́ wọn túbọ̀ máa ròkè sí i, tí gbogbo àwọn ọba yẹn fi gbà padà láti padà sí abẹ́ bàbá Olúwo, nítorí wípé àwọn ọba yìí mú àpẹẹrẹ kan wá, wọ́n ní ká lè bá a mọ̀ wípé àwọn ò ṣe fàǹfà pẹ̀lú àpèrè bàbá Olúwo. Wọ́n ní fún ọdún 2 tí ilé fi ségi nígbà tí bàbá mi Tádé ṣe wájà, oṣooṣù láì sọ́ba ní orí ìtẹ́ làwọn wá ń pé síwò fún mítìn fún àpèrè tí ò ní ẹnìkankan tí ń darí rẹ̀ lórí. Ṣé nígbà náà téèyàn wá gorí rẹ̀ láwọn ò ní lè tẹríba tó bá lè mú àwọn tẹríba fún àpèrè láìsí èèyàn bẹ́ẹ̀? Ẹ̀rí yẹn tẹ̀wọ̀n lójú wa púpọ̀. Ṣùgbọ́n níjọ́ tá a wá lọ bá bàbá Olúwo gangan wípé a fẹ́ parí ọ̀rọ̀ yìí.
Ìjọ náà ni mo mọ̀ pé a lè rọ́rọ̀ náà parí.
Ọmọ àlè.
Torí nígbà tá a bá wọn lọ́balọ́ba gbègbè ṣèpàdé, wọ́n mú ẹ̀rí kan wá wípé wọ́n kọ lẹ́tà kan lọ sí Zone 11 tí wọ́n fi kó àwọn 10 nínú ọba nígbà náà, pé lẹ́tà yẹn kí wọ́n withdraw rẹ̀ ní gbogbo ìgbà tí wọn ò bá tí ì gba lẹ́tà yẹn padà ní lẹ́tà yẹn sì lè ṣiṣẹ́ tako àwọn.
Ó sì di pé wọ́n tún lọ kó wọn.
Mọ́ nígbà tá a dọ́dọ̀ bàbá Olúwo, gbogbo ìgbìyànjú wa gan, wọ́n ní àwọn ọ̀ràn wa pé ká parí ìjà.
Ah, Olúwa, ọlọ́mọ mà sí mi lọ́mọ àlè.
Wọ́n láwọn ọ̀ràn wa, àwọn ọ̀ràn wa pé ká bá wọn bẹ̀bẹ̀ lọ́dọ̀ ẹnìkankan, àwọn ò sì ready láti bẹ ẹnìkankan. Àwa náà gbà pẹ̀lú wọn pé kò yẹ kí ọba tó tóbi bẹ́ẹ̀ ń bẹ̀bẹ̀. A gbà pẹ̀lú wọn, a sì gbà pé wọn ò lè bẹ ẹnìkankan. Ìkan tí wọ́n fi kún un tí ó dàbí ẹni pé ó mú wa fà sẹ́yìn díẹ̀ bẹ́ẹ̀ ni wípé bí ìgbà tí a fẹ́ gé àkàsọ̀ tí ń mú ìwó gòkè ni tí a bá ń bá àwọn àti èèyàn parí ìjà, nítorí wípé ìjà ní mú ìwó gun òkè.
Olúwa o. Olúwa o.
Kódà bí àwọn ò bá rí ìjà gan, ó ṣeé ṣe káwọn máa tọ́jà.
Ọmọọba.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a gbà wípé ẹni tí ó parí ìjà láàrin oníjà méjì kò yẹ kó máa béèrè lọ́wọ́ ẹnìkíní pé ṣé ká parí rẹ̀ àbí ká má parí rẹ̀. A parí rẹ̀, a kó àwọn ọba agbègbè lọ bá bàbá Olúwo ní ààfin. Wọ́n sí àwọn náà ni wọ́n tún bẹ bàbá Olúwo, ṣùgbọ́n wọn ò tún ṣèpàdé méjì tó fi ń fẹ̀rí ẹ̀ múlẹ̀ wípé wọn ò rán wa pé ká lọ parí ìjà tí wàhálà tó fi dé. A wá béèrè lọ́wọ́ àwọn ọba agbègbè, kí ló dìjà yín gan-an tí ò fi rọrùn láti parí? Bàbá Olúwo ni wọ́n fẹ́ máa talẹ̀, àwọn ò sì fẹ́ kí wọ́n talẹ̀ wo. Á ìròrí yẹn dáa púpọ̀ jù, torí táwọn bàbá wa tí wọ́n lọ bàtà kí làwọn ò dé bá. Ṣùgbọ́n nígbà tá a dọ́dọ̀ àwọn ọba agbègbè, kò rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiwọn. Wọ́n ní wọn sọ pé káwọn ọmọ talẹ̀, wọ́n ní táwọn bá ti talẹ̀, ìwé ilẹ̀ àwọn ní káwọn ọmọ gbé wá, káwọn ọmọ buwọ́ lu ìwé ilẹ̀ pé àwọn ní bàbá Olúwo, àwọn làwọn talẹ̀. torí ilẹ̀ àwọn ní.
Olórí burúkú tí òróró jẹun.
Ṣáàṣì mọ̀ ẹgbẹ́ ni wọ́n buwọ́ lùwé pé mo talẹ̀, owó ilẹ̀ náà ń kọ́?
Àbí yóò ṣàgbówó dẹ̀ tọ́tà.
Ọmọọba.
Ah, ah. Olúwa o.
Ibi tí ìjà ti dénú, òun ní agbowó fẹnu ara rẹ̀ sọ wípé òun lòún wá dìde wípé àwọn lọ jábọ̀ ńlé. Táwọn bá jábọ̀ ńlé ní táwọn aráalé àwọn bá sọ, ṣé táwọn bá ti talẹ̀ ní ọ̀dọ̀ àwọn, káwọn ògbéwèé lọ́dọ̀ Olúwo kọ́ sáyìn rẹ̀ ní o. Ìgbà tó di ìpàdé kejì, àwọn sọ fún wọn pé àwọn aráalé tiwa ò faramọ́ o, kí la jọba fún nígbà tí a bá ṣẹ̀ṣẹ̀ tó ń gbéwèé wá sọ́dọ̀ ni pé kẹ́ ẹ buwọ́ lu ìwé? Wọ́n ní èsì tí bàbá Olúwo sọ níjọ́ náà ni wípé àwọn tí ẹ rò pé ẹni tó gbọ́n ni wọ́n máa fi jọba ni, àwọn ò mọ̀ pé ẹ̀gọ́ náà ń bẹ́nu àwọn tí wọ́n máa fi jọba.
Olórí burúkú, òun ló gbọ́n jù.
Bàbá wa ń sọ tẹkúntẹkún wípé tí kì í bá ṣe àpèrè bàbá wa táwọn ń pọ́n lé, ọba Abdulrasheed ojú ọmọ bíbí inú àwọn lọ.
Ah, Ọlọ́run o.
Ṣùgbọ́n nítorí wípé àpèrè bàbá wa ló wà lórí rẹ̀, ẹni ó bá sì ti wà ń bẹ̀, ó ti di bàbá ńlá wa náà nìyẹn. Yóò jẹ́ káwọn in tó wá bí wàhálà tí wọ́n fi ń sọ pé wọ́n gbára wọn lẹ́sẹ̀, wọn ò gbára wọn lẹ́sẹ̀ ní Zone 11 nìyẹn. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, a gbà wípé kò sí ajàmọ́ rẹ̀, kò sájàmọ́ parí. A gbìyànjú àti parí rẹ̀, ṣùgbọ́n bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò parí o. Àpẹẹrẹ rẹ̀ ó sì hàn níjọ́ tí ikú bàbá yèyé, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, ọmọ àdánù.
Kábíyèsí o.
Ó gbìn gbàdo ọ̀ràn sọmọ ọlọ́mọ lẹ́yìnkùlé, ẹlẹ́kùlé ò gbọ́dọ̀ ya jẹ. Ó kólówó pé ó gbowó, ó kọ́wọ́ fà pé ó fọfà lẹ̀. Àṣé kó lè bá a dìjà, kó lè bá a dá pọ́n ní kí Aláàfin ó lè rí jẹ́ ńbẹ̀.
Ẹ̀sìn kábíyèsí fáláàfin.
Akọ ẹ̀ má tí ìbolóko padà. Ó hàn níjọ́ tí wọ́n wá sí ilẹ̀ Ìwó, tí ọba òjú bíi àárín 5 sí 10 lọ ní ọ̀dọ̀ bàbá wa Olúwo, tí 23 ń bẹ ní ọ̀dọ̀ Olówu Kúta. Tí wọn ò lè ṣàfihàn àwọn ọmọ ọba àti mọ́gàjí nílẹ̀ Ìwó, tìlú Ìwó gangan, tí Olówu Kúta sì ń ṣàfihàn ọmọ ọba àti mọ́gàjí Ìwó 41 lọ́dọ̀ tiẹ̀.
Ẹ̀sìn kábíyèsí.
Ọlọ́run bá mi fi ọ̀run kẹ́ bàbá mi Tádé ṣe, kó fọ̀run kẹ́ Abímbọ́lá kejì, kó fọ̀run kẹ́ Erífọlámi bàbá Táróńwí.
Àmín o.
Tuntun ló jẹ́ lójú wa níjọ́ náà o, nítorí wípé nígbà ayé bàbá mi Tádé ṣe, táwa ti dàgbà tá a ti gbẹ́jú, tí bàbá mi Tádé ṣe bá fẹ́ lọ sírú Òṣogbo, gbogbo ọba agbègbè pátá wọ́n wà dárí ìjọ sọ́dọ̀ bàbá mi Tádé ṣe, wọ́n sin bàbá mi Tádé ṣe lọ sóṣogbo. Tí wọ́n bá ń bọ̀, èyí tó bá kàn lù rẹ̀ lójú ọ̀nà kò ní dúró sílùú rẹ̀, yóò tún sin bàbá déwò.
Wọ́n sọ bẹ́ẹ̀. Kábíyèsí Ìwó kì í sọ bẹ́ẹ̀.
Tí wọ́n bá wá dé pálásì tán, bàbá mi Tádé ṣe wọ́n wá wọnú ìyẹ̀wù wọn, wọ́n wọ agbádá ọlá tí wọ́n wọ̀ ọ́ lẹ̀, wọ́n wá wọ jàlámíà, wọ́n wá jáde síta sáwọn ọba, wọ́n wá ṣàdúrà fún wọn. Ìgbà náà gbogbo wọn tó máa lọ rí.
Wọ́n máa lọ ní ìlú ẹ̀. Olúwo kì í sọ bẹ́ẹ̀.
Bàbá mi Tádé ṣe, wọ́n ní ìwà, ìṣe, ọ̀rọ̀ téèyàn fi lè gbà pé wọ́n tó forí balẹ̀ fún. A rò pé nǹkan dandan ni tẹ́lẹ̀ pé kí àwọn ọba agbègbè ó forí balẹ̀ fún àpèrè bàbá wa, nítorí wípé àṣé kìí ṣe dandan, àṣé torí pé àwọn tí wọ́n wà ń bẹ̀ mọ̀ wàárù ni. Àṣírí pé kìí ṣe dandan ṣẹ̀ṣẹ̀ tú sí wa lọ́wọ́ lọ́dọ̀ ọba Abdulrasheed Adéwálé Àkànbí ni o.
Ọmọ àlè.
Àṣé ìfàlàsọdẹ̀tọ̀ tẹ́lẹ̀. Ńgbà tá a wá rí ẹnì kan tí ò kẹ́kọ̀ọ́ dójú àmì nígbèbí ta tó wá mọ̀ pé ìfàlàsọdẹ̀tọ̀.
Aláìlẹ́kọ̀ọ́.
Nígbà náà tírú bàbá mi Aláàfin tí wọ́n bá wá wò, Ìwó ní gbogbo ọba ó ti wá pàdé wọn, kò ní jọ́nà méjì. Bàbá mi Olúwo tà náà ń gbà pé àwọn náà làwọn ń jẹ́ àwọn yòókù, àwọn yòókù ní ń jẹ́ àwọn, àwọn yòókù náà gbà pé àwọn làwọn ń jẹ́ bàbá tàná, bàbá tàná náà ní sì ń jẹ́ àwọn, kò wá jẹ́ kí wọ́n rí nǹkan kan yà lọ́tọ̀. Gbogbo èyí là ń ṣe ní mọ́gàjí àtọmọ ọba ń ṣàtúnṣe lórí rẹ̀, tí ó jẹ́ wípé àárí àtúnṣe ṣe o.
Olúwa.
Afárádá àti ogúnjọ́ ó lé kan tí ọba Abdulrasheed Adéwálé Àkànbí ti dórí àpèrè títí tẹ pé ọdún 10, ẹ kíyèsí wípé àṣàfaradà gan.
Ẹ try.
Kí ni ó wá fẹ́ mú àìlèfaradà mọ́ wáyé?
Gbogbo olóṣèlú rẹ̀ wọ́n lè jẹ́rìí sí i. Tá a bá dìbò gbogbo òwò tán, tí wọn bá tí kó ìbò Òkè Ọba wọlé, ẹnìkan kò tí ì gbọ́dọ̀ kéde ara rẹ̀ pé òun ti wọlé. Òkè Ọba yìí làwa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú níyànà Ọ̀fà wa bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wa mẹ́ ni wọ́n ní àwọn làwọn ní ilẹ̀ tó fi dé odò ọba. Tuntun kọ́ra dé sí tẹ́ẹ̀rùn pàdé òjò lọ́nà a ṣẹ̀ṣẹ̀ débẹ̀ hàn. Gbogbo gbìyànjú wa wípé bí àwọn bàbá wa tí wọ́n lọ, torí kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ńbẹ̀, ó ṣẹlẹ̀ láyé Adégoróyè, àwọn ará bàbẹ̀ ò gbọ́. Erífọlá ń bàbá káró wí, àwọn tí wọ́n ń gbé agbègbè yẹn ò mọ̀ pé ìjà àlà ń bẹ tí Erífọlá ń bàbá káró wí fi yanjú ẹ̀. Ó ṣẹlẹ̀ láyé Abímbọ́lá o, àwọn tí wọ́n ń gbé agbègbè yẹn ò mọ̀ tí Abímbọ́lá kejì, Samuel Abímbọ́lá, ẹlòmíín tó lè pè ní Àdìátù Abímbọ́lá Ọmọtọ́sọ̀.
Táwọn náà fi parí ẹ̀.
Wọn ò mọ̀ tí Abímbọ́lá fi yanjú ẹ̀ o.
Àwọn bàbá tó lọ wú egun wọn dànù ní ẹ̀ o.
Ìgbà tí Abímbọ́lá gbèsè tán, ó tún ṣẹlẹ̀ nígbà tí àpèrè tó ṣòfò láàrin ọdún 10 tá a fi dùn yè ní àárín Abímbọ́lá sí bàbá mi Tádéṣe. Àwọn ọ̀tọ̀kùlù ló jẹ́ káwọn ará abẹ ọmọ tí wọ́n fi yanjú ẹ̀. Kí Ọlọ́run ọba ní san bàbá mi Lámúyẹ, kí Ọlọ́run ọba ní san bàbá mi Tádéṣe ní bàbá mi Lámúyẹ ní ẹ̀san rẹ̀. Nígbà tó dáyé ọba Abdulrasheed Adéwálé Àkànbí,
Ọmọ àlè inú wọn.
40 àbà lẹ́nu kankan ò lè débẹ̀ mọ́ lókè ọba báyìí o.
40 àbà.
Ẹnì kankan, 40 àbà.
Èyí tẹ́ ẹ̀ bá mọ̀ pé ẹni tẹ́ ń pè lábà, ìlú ní ìjàmbá o.
Tí ọmọ Ìwó ṣe kékeré sí, tí wọ́n dàgbà sí, tí dúkìá wọn bẹ́ńbẹ́, tó jẹ́ wípé ìmí ẹ̀ẹ̀kan lọ́dún ní ó wálé nígbà léyà, wọn ò lè dé bí 40 àbà mọ́ ní òkè ọba báyìí. Kì í ṣe wípé ọba Abdulrasheed Adéwálé náà kò gbìyànjú o, ṣùgbọ́n bí àwọn tó lọ ti máa ń gbìyànjú kọ́, àwọn tó lọ wọ́n pe olóṣèlú ìlú, wọ́n pe ọ̀tọ̀kùlú ìlú, wọ́n pe àwọn ọba agbègbè, wọ́n wàá dá agbára jọ, wọ́n fi yanjú rẹ̀. Ẹ wá sọ, ọba agbègbè wo ni wọ́n pè? Sáwọn tó jẹ́ wípé ìjà wọn ní múwò gòkè ni wọ́n pè? Ọ̀tọ̀kùlú ìlú wo ni wọ́n pè? Olóṣèlú wo ni wọn ò ti fi ká lọ ojú kan náà gbẹrangada dọ̀tẹ́? Ìdí nìyẹn tó fi jẹ́ wípé ẹnu àìtí ìwọlé wá bá wa níwò kí wọ́n wá máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan níwò ìbáyìí, àwọn Ìwó Board of Trustee ní ká gbé òṣùbà yẹn fún. Ọlọ́run má pè wọ́n ń pa ẹni tó jẹ́ adarí wọn, Professor Ọláyé Olúròdé, Ọlọ́run má jẹ́ kó rébu ẹ̀yìn. Gbogbo ìgbìmọ̀ tí wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀, Ọlọ́run máa fún wọn lókun àtagbára. Lẹ́yìn ọ̀rọ̀ pápá yìí, àwa ń gbọ́ oríṣiríṣi. Ẹ wo gbogbo ẹni tó bá ní ẹ̀rọ ìléwọ́ lọ́wọ́, kó lọ wo abẹ́ àríwísí ọ̀rọ̀ tí bàbá wa Olúwo bá kọ sí orí ìtàkùn ayélujára, kó wá lọ wo abẹ́ àríwísí ohun tó bá jẹ́ 100, ní tó dá mi lójú ní pé 90 níbẹ̀, Ìwó ni wọ́n mọ̀.
Orí íńtánẹ́ẹ̀tì. 90 kí ni? Bí ọba jẹ́ gbogbo 100 ni wọ́n mọ̀ iṣẹ́ pè fún.
Tábà tí ń bú ọba Abdulrasheed, wọ́n ti ń bú o. Oríṣiríṣi ọ̀rọ̀ tí wọn ò sọ sọ́ba kan rí nílẹ̀ wo, Tọ́jú rẹ̀ láròrí ni.
Bẹ́ẹ̀ ni. Èmi náà sọ bẹ́ẹ̀.
Ẹlòmíì ó sọwọ́ báyìí tí ó fi ṣe Sáyìn.
Èmi náà sọ bẹ́ẹ̀. Igbó igbó la bí.
Ẹlòmíì wọ́n wà máa bú ọmọ ọba pé ṣé àwọn rándanràndan ni àwọn ọmọ ọba alẹ̀ wo ni tó fi jẹ́ pé irú eléyìí ni wọ́n wá rí fi sórí àpèrè.
Àwọn èèyàn béèrè bẹ́ẹ̀. Wọ́n ń béèrè bẹ́ẹ̀ lóyìn náà.
Ẹlòmíì ó máa bú àwọn afọbajẹ pé àwọn afọbajẹ oníjẹkújẹ. Ṣùgbọ́n ẹni tí bá ń bú afọbajẹ àbí ń bú àwa ọmọ ọba, ká kọ́kọ́ sọ ti afọbajẹ, bóyá kò rí ìgbésẹ̀ táwọn afọbajẹ ti gbé ṣáájú níjọ́sí.
Àárí o.
Nínú afọbajẹ 14 tí 13 fọwọ́ síwèé wípé àwọn ò fẹ́ ọba Abdulrasheed.
Ẹ kí ni òsì wá wọ̀?
Ọmọọba.
Kí ni wọ́n tún fẹ́ kí afọbajẹ ṣe? Àìkúkú ti bi ìrìn ẹsẹ̀ dá òbúrẹ́ wà mọ̀. Ọmọ ọba lọmọ ọba ọmọ jẹ́. Kéèyàn ọba sì tí ì dépò ẹ̀ ní mọ̀wẹ́. Kò sí tó burú ń bi kí èèyàn ó fi ẹni tí ò mọ̀wẹ́ joyè. Tó bá sì fi joyè tán tó yọwọ́ kọ́wọ́, ṣé bí ìgbésẹ̀ náà ni wípé àmọ̀ pẹ̀lú ọwọ́ tó yọ rè wá máa lọ.
Wá máa lọ.
Kí lẹ tó fẹ́ ká bọba jẹ́ ó ṣe? Baálé ilé ń fọwọ́ ọ̀tún tẹ́ní, ó ń fi ọwọ́ òsì tú okùn ṣòkòtò. Ìyàwó tún ní òbóun sáré ọmọ. Bóun ni wọ́n tún ṣe báyàn sáré ọmọ o. Tí wọ́n bá tiẹ̀ wá ń bú àwọn ọmọ ọba àgbà, kí sì nídìí gbígbà wa? Òun ni wípé ara ẹni ò ṣe é lù kùnkùn. Ilẹ̀ Ìwó yàtọ̀ sí gbogbo ilẹ̀ yòókù o. Àwọn ìlú míì wọ́n lè wá láti ibìkan kí wọ́n jọ wá pàdé kí wọ́n tẹ̀lúdó. Ó lè jẹ́ èèyàn mẹ́ta àbí mẹ́rin ni wọ́n tẹ̀lúdó tí wọ́n jọ ń pín ọba jẹ. Ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá, ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti wá, bàbá ọ̀tọ̀ọ̀tọ̀ ló bí wọn, ẹ̀jẹ̀ kan náà kọ́ ló wà lára wọn. Tìwó ò rí bẹ́ẹ̀. Bàbá ẹyọ kan ló bí gbogbo wa tá a yà sí mẹ́rin. Bàbá kan ṣoṣo ló bí gbogbo wa tá a yà sí mẹ́rin. Tí kan bá wá wà lórí àpèrè nínú wa, ẹ̀jẹ̀ wa ni, ẹbí wa ni, bàbá wa ni, àwa láti ìlú ọ̀tọ̀ọ̀tọ̀, ìlú kan náà láti jọ wá. Ṣé mọ̀ yí pé yóò ṣòro láti lè bára wa jà lájàdíjú? Ó dìgbà tá a bá tó ṣàtúnṣe dáàyè tá a ṣàtúnṣe dé yìí Tí ò gbọ́.
tí ò ṣeé ṣe.
Àbá tí wá sùúrù wa ìbá tí jó tán o. Kí ló wá fà tí sùúrù wa fi jó tán?
Kí ló fà á?
Ẹ wá ní oyè ọmọ ọba tí ọmọ ọba máa jẹ bíi mọlúbìnrin, mọdérin, mọjírin, mọríwàwù, jókòó tọ wá, tá a bá ti fẹ́ jẹ́ mọ mímì, owó la máa kó wá tá a fi wá máa jẹ lọ́dọ̀ yín.
Kò ní jẹun ni, kò sí owó mọ́. A ti bà tí wọ́n rí ní Saudi jẹ́.
Owó ẹni yẹn ẹ já lọ́dọ̀ wọn. Ọlọ́run wá kádàrá kí n sọ̀rọ̀ wájú wọn níjọ́ náà. Mo ní bàbá mi, àpèjúwe tẹ́ ń sọ yìí, ó dàbí ìgbà tí bàbá wa tó jọ bí àwa àti yín tó fi lélẹ̀, tá a ní kẹ́yìn ò mú yàrá kan àti pálọ̀ kan kẹ́ ẹ máa gbádùn ẹ̀, táwa yòókù wa fẹ́ mú yàrá kọ̀ọ̀kan tẹ́lẹ̀ máa gbowó rẹ́ǹtì lọ́wọ́ wa.
Bó ṣe rí gẹ́lẹ́ nù.
Mo ní ṣé yóò sì rọrùn bẹ́ẹ̀? Kò sí ní táàbí tán, wọn láwọn ọmọ gbowó ọ̀dà bóyá àwa ọ̀dọ́ tá a lọ ni wọ́n fojú kékeré wò wá.
Yóò ṣàjẹun.
Ẹjẹ́ á padà sọ́dọ̀ àwọn bàbá. A bá lọ bá àwọn bàbá mọ́gàjì mọ́gàjì, wọ́n ní etí òní gbọ́.
Elébi lẹ fi jóyè.
Àwọn ọ̀gbọ́n rí látijọ́ táwọn ti délé ayé. Àwọn tí wọ́n bá dé goróyè ló gbà ní Láyé Adégoróyè, tí wọ́n bá gbèyàn pé kó wá joyè ọmọ ọba, Adégoróyè ni ó kún fún lówó lápò ara rẹ̀ pé fi robì fáwọn èèyàn tí wọ́n bá wá. Wọ́n ní láyé Abímbọ́lá bó ṣe rí nù.
Àwọn alálùbáríkà ọba lẹ̀ ń sọ yẹn.
Bàbá ọkà léèyàn lọ́wọ́, ó so èyí tó sojú wa tó bíi méjì àbí mẹ́ta pé bá lè jò rẹ bá dé fi ṣe 20,000 nípa ńgbà náà o, ó tó nǹkan ṣe o.
Ọkọjá 2 million.
Gbogbo èyí la fi ṣàkàwé fún bàbá wo Olúwo nígbà táwọn mẹ́gàjí àti àwọn ọmọọba alẹ̀ wo lọ bẹ̀. Bàbá wo Olúwo ní kò sí tọ́jọ́ o, àwọn ọmọ gbowó náà ni o. Ibẹ̀ ni àwa náà ti wá sọ wípé àwọn bàbá àwa fẹ́ yarí. Àwọn bàbá mọ́gàjí ní ẹ má yarí, àìlọ́ọ̀dọ̀ ọba lẹ́ẹ̀kan kó gba tá a bá wí, ẹ jẹ́ á lọ lẹ́ẹ̀kejì. Á lọ lẹ́ẹ̀kejì, kò yàtọ̀. Á lọ lẹ́ẹ̀kẹta, kò yàtọ̀. Á lọ lẹ́ẹ̀kẹrin, kò yàtọ̀. Ńgbọ̀dẹ lẹ́ẹ̀karùn-ún, wọn láwọn ò fẹ́ rí wa láàfin mọ́. Wọ́n ní Olúwo sọ pé òun ò fẹ́ rí yín mọ́ o. Tọ́ ńgbà tá a bá wá ní ẹ̀hónú tólúwo lòun ò fẹ́ rí wa mọ́, ń bo ní a máa lọ, a jẹ́ wípé eléyìí ò ní gbọ́ o. Ẹnìkan fi ń dápara lẹ́ẹ̀kan, ó ní àwọn ìran kan jẹ mẹ́sàn-án léra wọn, ẹjẹ́ lè yọ jẹ méjì léra wọn káwò. Ẹgbẹ́ yọ kan ló dogun dọ́jọ́ yìí.
Ẹ ajẹmẹyọ kan náà.
Ẹ̀yin ọmọ pé ìwà lèèyàn fi rọmọ àdúgbò fẹ́. Ẹyọ kan tí ẹ̀tọ́ jẹ́ lóṣù gbogbo yìí o. Tọ́ba wá sàwọn ni wọ́n jẹ mẹ́sàn-án kọ́.
Kò ní sí tí jẹ́wò mọ́.
Ìdí nu tó fi yẹ kẹ́ ẹ kí àwọn bàbá mi pé Ọlọ́run pé kí wọ́n lo 100 ọdún àtẹ̀yọkan wọn pé ní pèbí.
Ẹ jẹ́ àṣẹ kábíyèsí fáwọn àgbẹ̀.
100
Tí wọn ò bá lò pé àwọn náà Balabala ni wọ́n máa ṣe.
Wèrè ló twenty one days.
Máa kíyèsí o, tẹ bá rọ́mọ kìnìún láàrin ìjù rere, ìwà bí ọba bí ọba ò ní jìnnà sí o. Tẹ ẹ bá sì rọmọ òfìjẹ, tẹ ẹ mú wá sáàrin ọlá pé kó lè bá wà tọ́lálá, níjọ́ tó bá ti rẹ́sìn yóò tún mọ̀ wò kó kókó fẹ́ sí. Ọmọ èèyàn àtàtà ní ìsìwà wù o. Èyí tó wá mú wa jáde nísìnyí, a ti pera wa lórúkọ oríṣiríṣi níwò kọjá o, táwọn ọmọ ọba dákẹ́ o, bíi àṣẹ dandan, emir, emperor, àrólé Olódùmarè, gbogbo ẹ̀ láti jẹ́ kọjá lọ. Ọmọ ọba ò sọ̀rọ̀. Bó tiẹ̀ jẹ́ wípé orúkọ téèyàn bá ń dá jẹ́ ilé èèyàn máa ń pè ní bó ṣe wù ú. Èèyàn lè dé Ìbàdàn kó jẹ́ Sàámú, orúkọ tó bá wọ ọmọ ní jẹ́yìn odi, ṣùgbọ́n ó kọ gbogbo wa, èèyàn ò lè gbójú sókè kó sì wọlé kó pé òun fẹ́ ṣèǹjẹ.
Ẹ mọ̀ wá rògbò o.
Èyí tó wá mú ẹ̀mí sùúrù wájọ tán, òun ni Aláàfin Ìwó. Kí Aláàfin
Aláàfin Ìwó.
Kí Aláàfin ó tó máa jẹ́ Aláàfin, ó ní ìtàn tọrọ mọ́ kó tó máa jẹ́ Aláàfin. Kí Ọwá ó tó máa jẹ́ Ọwá, ó ní ìtàn tí ó sọ pé ní tó so mọ́ rèé tó ń fi ń jẹ́ Ọwá. Kí Ọ̀ràngún tó máa jẹ́ Ọ̀ràngún, ó ní ìtàn tọ́ràngún fi ń jọ́ràngún. Kí Ọ̀ọ̀nìrìṣà kò tẹ́ mọ́lẹ̀ tẹ́mẹ́ ní òkun mọ́ ló sùn kún mọ́ láta ọ̀já mọ́ ló kó làlà sọnà. Kó tó máa jẹ́ Ọ̀ọ̀ni, onítàtọ́rọ̀ mọ́. Àwa náà dà ń jẹ́ Olúwo tilẹ̀ Ìwó nítàn.
Ẹjọ́ bá ń change ẹ.
Téèyàn ò bá mọ̀ tá a máa béèrè.
Ọmọ ọba.
Àti pé dúkìá àjọ ni lórúkọ wa tá a jọ ń jẹun.
Not a personal property.
Kì í ṣe dúkìá ìdílé kan, kì í ṣe dúkìá ẹnìkan ṣoṣo. Agboolé 46 ní ìjọba ńlẹ̀ Ìwó. Òun gẹ́gẹ́ bí ẹnìkan, agboolé ẹyọ kan nínú 46 ló ti wá. Ìwọ nìkan ṣoṣo wà change, ó pààrọ̀ orúkọ tí àwọn bàbá tiwa ti fi wálẹ̀ sí pé kí ni sọ pè wá lọ́mọ àlè ni. Ó kọ tá à ní tàn, tá à ní ọ̀rọ̀, tá à ní àṣà tó so mọ́. Ẹ lọ bèèrè, Aláàfin Ọ̀yọ́ nìkan ní jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ní gbogbo ilẹ̀ Yorùbá.
Ẹ̀sìn kábíyèsí bá láàfin.
Òun nìkan ló sì ní Ọ̀yọ́ Mèsì. Ṣé àwa náà máa jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò? Sápàrọ̀ ọ̀sà, sápàrọ̀ jagun, ápàrọ̀ ọ̀tọ̀, ápàrọ̀ ọ̀dọ̀fin, àrò àgòrò, àwa ní Ọ̀yọ́ Mèsì làwa náà fẹ́ máa lò àbí Ìwó Mèsì. Nítorí ìdí èyí, gbogbo ìdílé mẹ́tẹ̀ẹ̀ta tí 40 mọ́gàjí àti ẹyọ kan ń sọ nígbà tó báyìí wípé àwa ò jẹ́ Aláàfin Ìwó, Olúwo tilẹ̀ Ìwó ni àwa fẹ́ máa jẹ́, ńlá sì máa jẹ́ títí táyé ó fi parẹ́. Ibikíbi tí èèyàn bá ti wá fẹ́ pààrọ̀ orúkọ wa sí nǹkan míì, kó lọ tẹ̀lú mi lò tí ó ti máa jẹ́ orúkọ tó bá fẹ́ jẹ́, kì í ṣèlú wo tẹ́lẹ̀ yìí o.
Ah,
Nítorí ìdí èyí, n tá ń sọ fún ìwé ìròyìn àti sọ fún.
ẹ wo. Ẹ jẹ́ kí n dá dúró báyìí. Àwọn oníwèé ìròyìn ni wọ́n sọ̀rọ̀ fún. Ẹ jẹ́ kí n dá dúró báyìí, ẹ̀yin èèyàn mi. Ṣé ẹ mọ̀ pé gbogbo ohun tí mo sọ yìí, gbogbo ohun tí wọ́n sọ yìí lẹ ti gbọ́ lẹ́nu mi tẹ́lẹ̀? Gbogbo ẹ ó lọ wú òkú, ó dìnnà ẹ̀, onírọ́ ni wọ́n pa, pé wọ́n lọ wú òkú àwọn bàbá àwọn, pé ó gbé àwọn ère, àwọn nǹkan ṣàǹbáyé, àwọn oògùn nǹkan kan, ó wú wọn kúrò. Ògùn tó jẹ́ wípé ìdí rẹ̀ ni wọ́n ti lọ́ọ́ fi jẹ́, ó wú dànù. Ó mú mọ̀lúbìnrin, ó lù bí ẹ ń lu aṣọ òkè, ó lé gbogbo àwọn olóyè yòókù, ó lé wọn kúrò láàfin, ó sọ oríṣiríṣi. Òun yìí náà lẹ bá gbó lọ́wọ́ ẹ̀. Òun yìí náà ni ó ń lé bàbá Ògúndòyìn káàkiri tí ń ṣe ilé wọn náà nù ní tó ń mi má bí ọba ṣe é yọ lórí burúkú bẹ́yẹn múrí ọba kì í ṣe é pé. Mo ń sọ fún ẹ̀yin èèyàn pé tí mo bá sọ fún yín pé mi ò lè pọ́n Olúwo lé, kì í sọba. Mo sọ fún yín náà ó. Wọ́n ní èèyàn gbọ́dọ̀ ṣe ìpè bíi 101 days, ó wá ṣe 21 days. 21 days yẹn, mo tún wá ń sọ fún yín wípé nínú àwọn tí mo ti interview sẹ́yìn, ara àwọn ọmọ kan tí máa tẹ̀lé tí ò tẹ̀lé mọ́, ó sọ pé tó bá ti ń kú báyìí, girlfriend ẹ̀ ó ti lọ pàdé ẹ̀, òun àti girlfriend ẹ̀ náà jọ ń sùn mọ́jú ní ọjọ́ ní 21 days tó fi ṣe ìpèbí nínú hòtẹ́ẹ̀lì. Kẹ́lẹ́ mọ̀ pé lórí burúkú èèyàn ni. Irú yẹn lẹ ní kèmí máa pọ́nlé, irú yẹn lẹ ní kèmí máa pè lọ́ba nígbà tí mi ò ya wèrè. Orúkọ Olúwo, orúkọ Ṣàǹbáyé, orúkọ àwọn bàbá wa ni. Àwọn bàbá wa ńlẹ̀ Yorùbá ló ń jólúwo. Ẹni tí ó wàá ba orúkọ náà jẹ́, Ọlọ́run ó bá wa ba ohun tó ń jẹ́. Gbogbo ọ̀nà Ọlọ́run ó gbà bá wa yọ. Nígbà tí mò ń sọ fún yín jọ́sí ẹni à gbogbo àwọn eléégún, àwọn eléégún pọ̀. Tí àwọn eléégún bá dá wá, gbogbo eléégún tí ń bẹ ní Ìwó, tí wọ́n bá dá wákàtí 2 fún, wàláì kò ní kọjá wákàtí 2 yẹn. Ṣùgbọ́n àwọn náà máa bẹ̀rù pé káwọn máa ṣe ẹsẹ̀ gbé. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn mọ̀ pé kò ṣèpè bí wọn mọ̀ pé kò jóyè ọba pé wọ́n rí bí ọba ó sẹ̀mọ̀, ọba ò ṣeé fèsì, ọba ò ṣeé sóògùn sí, ọba ò ṣeé dójúlé. Ìrí tán rí nìyẹn. Ṣùgbọ́n inú mi dùn pé nígbà táwọn ọmọ ọba sọ jáde sí, gbogbo àwọn ọmọ, gbogbo àwọn eléégún olóró ní nǹkan kan tí wọ́n ń bẹ ní ìlú Ìwó, èyí náà ó ti gbọ́ báyìí pé olórí burúkú Abdulrasheed kì í sọba o, kì í sọba o, emir ni o, emir family bàbá ẹ̀. Tọ́ba tó wá wù yín, ẹ̀yin Ìwó, ẹ̀ tún lajú lẹ̀ nínú ìran yẹn, kẹlòmíì ò tún jẹ nínú ìran yẹn, kẹlòmíì ò tún jẹ. Ṣe rí ọ̀nì tí.
Tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, tí wọ́n bá ń sọ pé ó yẹ ká ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá a rí bí ti rí, ṣe mọ̀ pé bígi bá pẹ́ lóko yóò hùlù ni, tágbàdo bá pẹ́ lébè yóò di kókó, èsùrú tó bá lọ́ra lébè gudugudu ní í dà, bóbìnrin bá ti pẹ́ nílé ọkọ yóò padà dà jẹ́ ni. Ìgbà tá a ti ń pariwo fún yín káyé gbà yẹn lẹ ti mú nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ olórí burúkú tó pẹ̀rẹ̀ Ràṣídì Elétekéte yìí ni, kò ní nǹkan ò ní bàjẹ́ tó bá yẹ. Wo bí tó ti ba nǹkan jẹ́ dé, ẹ wo iye ọdún tẹ́ fi tó nǹkan tó ti bàjẹ́ yìí ṣe, ẹ wo iye ọdún tí àwọn èèyàn tó ní trust nínú Ìwó. Ó lè jẹ́ pé ó yẹ kí gbogbo wa náà mọ̀ pé ọmọ àlè ibẹ̀ ló dàgbà tí irú nǹkan yẹn fi ṣẹlẹ̀, pé irú yẹn ò kì í ṣẹlẹ̀ tẹ́lẹ̀, kò dẹ̀ tún ní ṣẹlẹ̀ lẹ́yìn tiẹ̀ mọ́, torí kò sí ẹni tó máa fẹ́ sorí burúkú bíi tiẹ̀ yìí, kò sí. Kò sẹ́ni tí ó fẹ́ gun orí àlééfà Olúwo tí ó fẹ́ sorí burúkú bíi ti Ràṣídì Elétekéte, kò sí. So ẹ̀yin yẹn mi, mo kàn ní kí n mọ́ ṣàláì ṣe àtótónu lórí ẹ̀ ni. Bí ọ̀rọ̀ Olúwo ṣe rí nìyẹn o, ìgbẹ̀yìn Olúwo lè rí yẹn o. Bàbá ń sọ pé kéèyàn rọra, béèyàn bá ru epo tí ò ru omi, mo ti ń sọ fún tipẹ́ bẹ́ẹ̀ pé tí wọ́n bá ní o rọra, máa ń rọra o, àìrọra Olúwo ibi tí yóò já sí ló já sí o. So láì tí ì kú ẹ̀, ẹ̀yin èèyàn, mo sọ fún yín pé yóò já wọgbó lọ. Mo sọ fún yín tẹ́lẹ̀ pé yóò fìlú lẹ̀ sá lọ ni. Mo sọ fún yín bẹ́ẹ̀, kì í ṣe ẹni tó lè kú sórí ọba, yóò fìlú lẹ̀ sá lọ ni nígbà tára bá ní gan yóò fi, ṣùgbọ́n kò lójútì, kì í ṣe ẹni tí tijú. Ọwọ́ ń tán ṣe yìí, níjọ́ tí wọ́n ṣe, níjọ́ tó rí ìjọ́ kejì ló yẹ kó sá kúrò nílùú yẹn, kọ́mọ́dé wọ mẹ̀mọ́ láéláé. Inú igbó la dẹ́tẹ̀ gbé ẹnìkan ìkọ́lé sọ́jà àgbòrò. So ẹ̀yin ọmọ Yorùbá, Ọlọ́run Lédùmarè kò ní jẹ́ ká ríru ti Ràṣídì Elétekéte ìmọ̀ nínú gbogbo ilẹ̀ Yorùbá o. Gbogbo àwọn ọba wa nílẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ kí wọ́n yẹ̀yàkuyà bíi ti Ràṣídì Elétekéte yìí o. Àní rírú ẹ̀ mọ́ o. Ọlọ́run Lédùmarè ò ní bá wa jẹ́ kí irú ẹ̀ wáyé nílẹ̀ Yorùbá mọ́ o. Kò ní jù báyìí lọ. Oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe, èmi náà kú àìbínú. Gbogbo ẹ̀yin tẹ́ dúró tẹ́ ń wò mí látàárọ̀, mo kí gbogbo yín pé yóò fẹ́ra kù.